Mo bẹ̀ yín, ẹ lọ program tí Dr. Sabi ṣe gbẹ̀yìn, ó tàn mọ́lẹ̀ sí gbogbo ohun tá à ń wá. Bí Ayílóge bó ṣe gbé candidate ẹ̀ wá tó wá ń campaign fún under the YSDM. Ẹ lọ wo program yẹn dáadáa, tó wá ń campaign fún olóṣèlú. Òun àti Dr. Sabi jà kó nu program yẹn ni tí ẹ̀ ń sọ wípé ìjọba ìbí ìgbà tẹ́ bá fẹ́ sọ YSDM di PDP, APC political party. Àbájá wá, ohun tó yẹ kí bàbá sọ ni bàbá ti sọ pẹ̀yìn ọmọ mi, ẹ má jà, ẹ má pè mí, ẹ má pè mí. Ah, bàbá mi, bàbá mi, hello sir. Yes sir. Ṣé ẹ lè fún mi níbi 30 minutes kí pè yín padà sir? Okay sir. Ohun tó yẹ kí bàbá sọ ni bàbá ti sọ. Ń tá a fi mọ àgbà bàbá, ẹni tó ní characteristics of leadership ní pé ẹ má jà. But let me take you back to during the Awolowo regime. Nígbà tí Awolowo jáde nínú ẹ̀wọ̀n, mo sọ fún yín pé àwa máa ń gbá research dáadáa. Bàbá Awólọ́wọ̀ lòun ò ṣòṣèlú mọ́, òun fẹ́ lọ máa practice lọ́ọ̀yà òun. Ẹjọ́ dẹ̀ ti wà nílẹ̀ tó ti gbé wá sọ́dọ̀ bá sí chamber bàbá. Wọ́n ní wọ́n lọ sí chamber bàbá Awólọ́wọ̀, wọ́n fọlé, wọ́n fọ gbogbo ẹ̀ pé kí iṣẹ́ ó bẹ̀rẹ̀ ní pẹrẹkutu. Àwọn ọ̀tá Awólọ́wọ̀ tó wá dìde, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń go against ẹ̀. Làwọn tó tẹ̀lé bàbá yìí lẹ́yìn, wọ́n láwólọ́wọ̀ sọ anything pé àwọn tó ń tẹ̀lé bàbá Awólọ́wọ̀ ní ẹlẹ́ olè ẹ mú ẹni kó da tọwọ́ ẹ̀ lẹ́, ó da tọwọ́ ẹ̀ lẹ̀. Bàbá yìí lòun ò ṣe òṣèlú mọ́, àtúwà àtàkẹ́. Làwọn ọmọ ẹ̀yìn bàbá Awólọ́wọ̀ sọ wípé òkè n tó bá bá gbà lájọ máa fún. Àwọn yẹn ló wá kóra wọn jọ tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lójú lójú pálí pé ẹ lè rubbish leader wa, ọjà tí leader wa ò rà, ẹ lè gbowó ẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn bí bàbá Professor Banji Akíntóyè yìí, bàbá ti ṣèwé rí dáadáa. Àwọn Bíbí Ọ̀nàbànjọ, the former governor of Ogun State, àwọn bí Bọ́lá Ìgè, Uncle Bọ́lá Ìgè, àwọn bí Alhaji Lateef Jákàndé, àwọn bí bàbá Adékúnlé Ajáṣin, Ambrose Alli, wọ́n kóra wọn jọ pé no, orúkọ Awólọ́wọ̀ tó fẹ́ bàjẹ́, wọn à gbà fún wọn. Me and you that believe in Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà and Baba Akintoye, we must stand and say no. Allegation tí àwọn Dúpẹ́ Onítìrí fi ń kan bàbá láti àníyẹn pé wọ́n ṣiṣẹ́ fún olóṣèlú, olóṣèlú náà ṣiṣẹ́ fún. No, mo lè sọ pé lóòótọ́ náà sọ, ṣùgbọ́n wọ́n kàn mú orúkọ ẹni ọ̀tọ̀ náà mú torí pé wọ́n fẹ́ kí bàbá Akíntóyè kó quit, kó sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́. Ẹ gbọ́, nígbà tí ẹni tó jẹ́ second command to you after you, ẹni tó òun ló tẹ̀lé yín, tó dẹ̀ ti ń gbọ́ lóṣèlú, à ń sọ̀rọ̀ Yorùbá Nation, adégbèkalẹ̀ torí Yorùbá Nation, we create organization because of Yorùbá Nation. Ènìyàn kan wá wá, ó wá gbé ọmọ kan lẹ́yìn, wọ́n wá ń pariwo APC, ẹ jẹ́ ká yan eléyìí kó lọ dìbò fún wa ní kó a ṣe agbẹnusọ wa ní AOC agbẹ́dọ̀ ní. Ẹ lọ wo program Dr. Sabi, ó tàn mọ́lẹ̀ sí gbogbo. Mo fẹ́ lè blame Dr. Sabi pé ẹni eléyìí lọ́wọ́ látijọ́ yìí lẹ́ẹ̀gbẹ́ síta kí àwọn ènìyàn lè mọ̀ pé tiwa ni bàbá Akíntóyè ń ṣe, tiwa lolóyè ṣe Sunday Ọmọdéyẹmọ ń ṣe. Ọmọdéyẹmọ jáde síta, a ní olóṣèlú tí mo bá gbowó lọ́wọ́ ẹ̀, tí ò bá dá jáde síta, kò ní í jèrè ọmọ ẹ̀, kò sí kankan tó lè jáde nínú wọn, torí pé Adéyẹmọ ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni nínú wọn. Ayílóge òun ló gbé èèyàn káàkiri. Immediately past vice chairman of YSDM tá ń ṣe meeting Yorùbá Nation, tá ń ṣe meeting YSDM, tó gbé èèyàn wá pé ká máa campaign fún àti APC. Let me ask you one thing. Èmi sì dúró lórí ẹ̀ pé Any media tó ń sọ̀rọ̀ nípa Yorùbá nation, any media that say that he believe in Baba Akintoye, any media that say that he believe in Olóyè Chief Sunday Igboho Òòṣà, tó bá dákẹ́ sí ọ̀rọ̀ Ayílóge, ẹ má jẹ́ kí n sọ pé irú ẹni bẹ́ẹ̀ ń wá bínú Ọlọ́run. Kí ni ìnàkí ṣe sórí tí ọ̀bọ ò ṣe? Kí ni Dúpẹ́ Onítìrí ṣe sórí tí Ayílóge ò ṣe? Kí ni Gani Adams ṣe sórí tí Ayílóge ò ṣe? Kí ni Professor Wálé Adéníran ṣe sórí tí Ayílóge ò ṣe? Gani, ìbẹ̀rẹ̀ làwa ti mọ̀ wípé Gani ò ready fún Yorùbá nation, ṣùgbọ́n ẹni tó wọ àárín wa tá a rò pé bàbá rere ni, tá a mọ̀ pé ìkà ènìyàn ni, tó wá dákẹ́, tí media kan wá jáde síta tó wá keep quiet pé ẹ bàbá ti ní ká má jà, èpè Yorùbá máa parú ẹni bẹ́ẹ̀. Ẹlẹ́dàá ìyá Ìgbòho máa jà lọ́nà ọ̀run, ẹlẹ́dàá Àdògán máa jà, ẹlẹ́dàá àfà tó gbé jẹ́ pé orí ibi tó ti kírun sọlódùmarè náà ti pa, ẹlẹ́dàá ẹ̀ máa jà. Gbogbo àwọn méjèèjìlá tó kó lọ sí Àbújá tó lọ jìyà olóṣù 3, olóṣù 4, ẹlẹ́dàá wọn máa jà. Ẹlẹ́dàá Lady K ó máa jà. Any media that refuse to say anything about Ayílóge, kì í ṣe ti jà, bàbá ti ní ká má jà. Ohun tó yẹ kí bàbá sọ nìyẹn. Torí ọ̀rọ̀ èmi o láti jẹ́ta mi ìpolóyè Ìgbòho, torí mo máa sọ pé bàbá Èkìtì ìyẹn fẹ́ tẹ́ ẹ ṣe yìí o, màá tẹ́fẹ̀ẹ́ inú mi tán kí n tó pè é. Ẹlẹ́dàá wọn máa jà torí ọ̀rọ̀ Yorùbá nation yìí. Ìgbòho sunrun oṣù 7 ọ̀ oṣù 8 nínú cell, underground cell ní Kútọ́nù. Ẹlẹ́dàá ẹ̀ máa jà. Any media tó mọ òtítọ́ that refuse to say it now, bàbá tí ní ká má jà, kò ní dá fáyílóge, kò ní dá fún ọmọ tó pẹ́ lọ́jọ́ ta. Tó bá jẹ́ pé wọ́n ṣe bó tó bá jẹ́ pé Ayílóge ṣe tó yẹ kó ṣe ni, wọ́n ní pa ọmọ yẹn. Àwọn náà wọ́n á wò ó pé ọ̀rọ̀ yìí ní ìfura sí. Àwa tá a wà ń bẹ̀ ya àti ìpè 50, ọlọ́pàá ti dé. Ó ní insider tó ń fún àwọn ará bíbẹ̀ ọlọ́pàá pé àwọn ọmọ yìí ti dé o, àwọn ọmọ yìí ti dé o. Tí media kan bá sọ wípé because he want to show loyalty to Ayílóge, tí ò bá sọ̀rọ̀, ẹlẹ́dàá ọmọ Adéyẹmọ, ẹlẹ́dàá ìyá ẹ̀, ẹlẹ́dàá gbogbo àwọn tó jìyà nínú struggle yìí, tó kúkú òjijì tàbí tó kálápá ni, tàbí àfa Akéwùsọlá tó kú, ẹlẹ́dàá ẹ̀ máa jà. Yèyé yèyé lúfẹ̀, ẹlẹ́dàá ẹ̀ máa jà. Ẹni media tó bá rí òótọ́ ọ̀rọ̀ tí ò bá sọ, tí ó bá rí òtítọ́ ọ̀rọ̀ tí ò bá sọ, ẹlẹ́dàá ẹ̀ máa jà. Kì í ṣe ti jà lélẹ́yìí. Mo sọ láàárọ̀, mo níta àbámú kàńdá kúrò nínú ìrẹsì tẹ́ ẹ bá ṣe é, bí ìgbà tẹ́nìyàn bá waste time ẹ̀ ni, kò ní í ṣe é jẹ́. Agbẹ́dọ̀ yọ àwọn bàbá wa láyé ìjọ wọn náà, tá bá ti la obì tán, wọ́n á yọ ìbìdún sọ́tọ̀, wọ́n á mú ojúlówó obì sọ́tọ̀ kó lè ṣe é tà lọ́jà. We must say the truth ní ìkórìtà tá a dé yìí. It is a big crime for somebody call himself a former vice chairman of YSDM kó wá kó àwọn ènìyàn jọ tó ṣe Yorùbá nation, kó wá gbé olórí burúkú kan wá sẹ́yìn lẹ́yìn wá, kó lọ́ọ́ máa sọ̀rọ̀ APC. Mo lè dárúkọ àwọn mẹ́ta tó sọ wípé táwọn bá dé House of Rep, táwọn bá dé senator, they will fight, they will do this for the Yorùbá race. Agenda Yorùbá ló máa dọ́kan. Gbàrà tẹ́ wọlé tán, wọn wá sádùúgbò wọn mọ́, wọn á lọ kọ́lé lánàá. Tábà tí ń bọ̀ láti Àbújá, ibi tó ti dìbò fún wọn, wọn á gbàgbé bẹ̀. Ẹbí mi léèrè, olóṣèlú wo ló lọ? Ask them, olóṣèlú wo ló ní ọ́fíìsì ní constituency yẹ? Mílíọ̀n mílíọ̀n tó ń gbà, mílíọ̀n mílíọ̀n tó ń gbà, aráàlú mélòó? What is the achievement of the Yorùbá race since 1999 tó ti bẹ̀rẹ̀ òṣèlú yìí? Lójoojúmọ́ Lẹ́bù ìyà ń gbé, ó ń ga sí ni. So àwọn tó sọ wípé olóyè Ìgbòho, bàbá Akíntóyè, olóṣèlú náà ṣiṣẹ́ fún, tá à ń sọ pé irọ́ ni, tápọ̀lọpọ̀ nínú yín ò mọ̀. Mo rí ẹni tó sọ pé òun believe nípa olóyè Ìgbòho, òun believe nípa bàbá, ṣùgbọ́n àwọn náà ò sọ̀rọ̀, wọn à jẹ́ ká mọ rí ẹ ti wá mọ rí yìí sìn. That is why I direct all of you to Dr. Sabi Show program tó ṣe last. Ẹ jẹ́ kí n wọnú fóònù yẹn, kí n wo title ẹ̀, the program tí ìyá yẹn ṣe last, ìyẹn Dr. Sabi. Mo ń bọ̀, mi ò tí ì dé. Oya, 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 onda, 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 onda. Dr. Sabi, Dr. Sabi, ó lágbára o. Àṣírí tó wà láàrin bàbá Ayílóge àti àwọn olóṣèlú, ẹ lọ download ẹ, ẹ lọ wò ó. Bàbá kò fìgbà kan pé olóṣèlú sọ́tọ̀, ṣùgbọ́n wọ́n rán wọn wá. So gbangba ti wá dẹkùn, kedere ti wá bẹ̀ wò pé olóyè Ìgbòho, bàbá Akíntóyè know nothing about politics. Àwa ń lọ Kútọ́nù dáadáa. Àwa ò fẹ́ àwọn lásán pé Ìgbòho lé, àwa ò fi àwọn lásán gbà fún Ìgbòho àti bàbá Akíntóyè. Everything he mean la fi gbà fún Ìgbòho àtàwọn bẹ́ẹ̀ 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 tí mo lè dárúkọ wọn, tá a máa pàdé ní Kútọ́nù. Àwọn kan wá láti Amẹ́ríkà, àwọn kan wá láti London, àwọn kan wá káàkiri Canada ni, that they believe in the leadership of Baba Akintoye and Chief Sunday Igboho. Tó bá fẹ́ àwọn lásán bẹ bọ́lá fún Ìgbòho tí yóò fi ọkàn ṣe, ẹlẹ́dàá Ìgbòho máa jà yín lógun. And this is time. Tẹ́mi bá lè jáde síta tí mo kò sọ pé ohun tí Gani ṣe kò dáa, Gani Adams, torí he was Ààrẹ Ọ̀nà Kakanfò, he is supposed to fight for the Yoruba race. Olórí OPC ni, he was supposed to fight for the Yoruba race. Lẹ́nu ọjọ́ mẹ́ta mo gbọ́ pé ó fẹ́ ṣe anniversary, mo jáde síta pé no, ṣé ohun tó kàn wá kàn nìyẹn? Now àṣírí Ayílóge ti bẹ́ síta. Any media tó bá lóun jẹ́ Yorùbá nation, òun gbà fún bàbá Akíntóyè àtọlóyè Ìgbòho, tí ò bá sọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀dàlẹ̀ ni, ọ̀dàlẹ̀ ni. Ẹ̀yin Yorùbá, tìjà kọ́, Ọlọ́run bẹ lẹ́yìn wa. Bí àṣírí wọn ṣe máa máa tú nìyẹn. Mo sọ ní ìjẹta, tó bá jẹ́ pé èmi bàbá Èkìtì ni mò ń dọwọ́ rú, ẹ pariwo mi síta pé bàbá Èkìtì ti ń dọwọ́ rú o, àmọ́ rírú èyí rí o. Bó bá jẹ́ Kóìkì ló ti ń dọwọ́ rú, ẹ pariwo Kóìkì síta. Tó bá jẹ́ pé ọmọ borí owó media ni ló ń dọwọ́ rú, ẹ pariwo ẹ̀. Bó bá jẹ́ ọmọ Lúkà ni tó jẹ́ ìyá Ọbásanjọ́, bó jẹ́ Lady K, ẹ pariwo ẹ̀. Bó bá dẹ̀ jẹ́ àwọn gbogbo all the media, the Yorùbá world media, both home and abroad, ló ń dọwọ́rú, ẹ pariwo wọn síta. Ìgbà yẹn la máa tètè rí débi tá à ń lọ, la máa mẹni tó yẹ ká finú wọn ló yẹ ká nà tán sí, la máa mẹni tó yẹ ká ẹ gbórí Yorùbá ni mo kọ́ làárọ̀. Olófòfò yẹ ṣẹra àfẹ́ sọ̀rọ̀ àwọ̀, olófòfò yẹra àfẹ́ sọ̀rọ̀ àwọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Olófòfò yẹra àfẹ́ sọ̀rọ̀ àwọ̀. Yorùbá ní ògiri létí, ògiri létí, ògiri kankan ò létí, ènìyàn ní jẹ́ bẹ́ẹ̀. Àwa tá à ń rìnrìn àjò Yorùbá yìí with Bàbá Akíntóyè and Chief Sunday Igboho, ó yẹ ká lè finú tanra wa. Mo ní mo fi sọ pé tó bá jẹ́ dọ̀là, tẹ́ bá rí i pé Bàbá Èkìtì ti ń gbé ìgbésẹ̀ tí ò yẹ kó gbé, tẹ́ ẹ fà mí létí tí mi ò gbọ́, tẹ́ ẹ sí mi ní gbẹ́rẹ́ ìpàkọ́ tí mi ò gbọ́, ẹ pariwo mi ta. So any media that say that it belong to the Yoruba race, Yoruba nation, the final solution to our problem. Bẹ́ẹ̀ nìyẹn kan bá tẹ̀yìn pé region ni, wọ́n parọ́ fún yín ni. Bẹ́ẹ̀ yẹn kan bá tẹ̀yìn pé restructuring ni, Bàbá Akíntóyè ní since 70 years ẹ ti pariwo restructuring, kí la rí mú bọ̀ bẹ́ẹ̀? Wọ́n parọ́ fún yín ni. Àwọn tó tẹ̀ pariwo wọ́n Nàìjíríà, they are deceiving us. Wọ́n gbẹ́ kànga ìyálẹ̀ fún wa ní ká lè máa bomú. Àwa la máa sọ pé àmú mi ìyà mọ́, àmú omi ìyà mọ́. So any media, you call yourself a Yoruba nation media, that you refuse to sọ òtítọ́ ọ̀rọ̀, Ọ̀dàlẹ̀ ni ẹ́ o, ọ̀dàlẹ̀ ni ẹ́, ọ̀dàlẹ̀ ni ẹ́, ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ni ẹ́. Mo jẹ́rìí Kóìkì, mo jẹ́rìí Yorùbá Wuyì. Yes, ọ̀dàlẹ̀ ni, ọ̀dàlẹ̀ ni wọ́n. Mo jẹ́rìí àwọn méjèèjì yẹ. Mo dẹ̀ jẹ́rìí àwọn Yorùbá World Media, mo jẹ́rìí wọn. Tó bá jẹ́ èmi ni mo ń dọwọ́rú, ẹ̀ pariwo mẹ́ta. If you know that you believe in the leadership, you believe the total freedom of Yorubas, èyí táyé lóge ṣe yìí, agbẹ́dọ̀ gbé síta. Number one, the reason, I will give you the reason tó fi yẹ ká gbé síta. Ayílóge kọ́ ni ẹni àkọ́kọ́ nínú Yorùbá self-determination. Before Ayiloge become a vice chairman of YSDM, what so-called this man, Professor Wale Adeniran, was the former vice to the Baba Akintoye. Ó dọwọ́rù, wọ́n ní ká dákẹ́, ká faṣọ bò ó. Nínú YSDM, wọ́n pe obìnrin kan ní ṣé Títílayọ̀ Àjànàkú àbí kí ló lóun jẹ́? Òun náà dọwọ́rú tá a máa fi rí. They started campaign for the Tinubus. So, lójijì ló sọ̀rọ̀ ẹ̀ di one Nigeria. Ó wà obìnrin yẹn bẹ̀sì sí London, òun náà fi jẹ media publicity. Wọ́n ní ká dákẹ́, adákẹ́. Ayílóge náà tún wá ṣe títí ẹ̀ now. Tí ẹ ní ẹ̀kíní kẹ́bẹ̀, ẹ̀kejì kẹ́bẹ̀, ẹ̀kẹta ló yẹ kó jẹ́ àjẹjẹ tán wọn. Tábà tó wá dákẹ́, tá a sọ̀rọ̀ lórí Ayílóge yìí, a jẹ́ pé majority of all that pariwo Yorùbá nation láfẹ́, ohun tá à ń ṣe gan òye wa nìyẹn. Another person will do more than Ayílóge. Another person will do more than Ayílóge. Tìjàkọ́, let us say the reality. We must say no to ọ̀dàlẹ̀ in this movement. Àwọn Júdásì tó bá ti yọjú síta, ṣe ló yẹ ká máa yọ wọ́n bí gbàtẹ́ nìyẹn bá yọ jìgá kúrò lẹ́sẹ̀. So I still repeat it, any media, mi ì fẹ́ mọ orúkọ onítòhún tó wù kó máa jẹ́, mi ì fẹ́ mọ ipò tó wù kó máa jẹ́, that you say you believe in Baba Akintoye and the leadership of Olóyè Chief Sunday Igboho Òòṣà, that you keep quiet in the case of Ayiloge, ọ̀daràn nìyí. A máa túṣu désàlẹ̀ kòkò. Today is Monday, màá fún yín di Wednesday. Látàárọ̀ mo ti wà lórí social media, mo ti rí àwọn tó ti ń sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀yin tí ò bá sọ̀rọ̀, màá máa pè yín lẹ́yọ kọ̀ọ̀kan pé, ee, Bàbá Èkìtì Gbòde Media, mi tí gbọ̀kẹ́ sọ̀rọ̀ lórí Ayílóge, are you part of them? Koiki Media, mi tí rí kẹ́ sọ̀rọ̀ lórí Ayílóge, are you part of them? Ọmọ borí owó, kí ló ń ṣẹlẹ̀? Are you part of Ayílóge team? Dr. Sabi, kí ló bí mi ṣe máa dárúkọ yín lọ́kọ̀ọ̀kan nìyẹn. Ọmọlúkà must be, are you part of them? Ìyá mi aláṣeyọrí ọmọ Ọbásanjọ́, are you part of them? Ọmọ ọba Abíọ́dún, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ tí sọ̀rọ̀ lórí Ayílóge, màá máa dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan ní. Tó bá jẹ́ pé lóòótọ́ ní Nàìjíríà ti sú wa, kò yẹ ká tó máa parọ́ fún tanra wa mọ́. Pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ̀tẹ̀ ojú àfọ́ ìfọ́tẹ́ ìjà ní mú wa. Dúpẹ́ Onítìrí gbá àná títí mi, àná mi, mo pariwo ẹ̀ síta. Kí là ń fi bù? Tábà ti ní ẹ jẹ́ ká bò sírí tí ò dáa náà, ká faṣọ bò ó, ọjọ́ ọ̀la Yorùbá là ń bàjẹ́ yẹ. Àtẹ̀ní Yorùbá, àtọ́lá Yorùbá. Ohun tí mo fi pè ní èní, táwọn kan bá pè mí láyé òyìnbó ní bàbá Èkìtì, bí táwọn wáyé ti sú àwọn fẹ́ wálé, ìlérè ni òṣè wà yìí. Ìyẹn ní ọjọ́ ìní Yorùbá. Kí lọ́jọ́ ọ̀la Yorùbá? Àwọn ọmọ tá a máa bí lọ́la. Ọ̀rẹ́ ṣòtítọ́ ká lè rí ìjà ẹgbẹ́. Ẹ má já bọ́ sẹ́yìn kankan. Tẹ́nìyàn kan bá ṣe nǹkan tí ò dáa lẹ́ni, tó bá sọ pé you loyal, I'm loyal to him, ó ti jẹ́ vice, ó ti jẹ́ leader mi rí. No, Ẹ̀mí la, iṣẹ́ ẹ̀mí la gbé dání, iṣẹ́ ẹ̀mí rèé. Bàbá Akíntóyè must not fall. Olóyè Ìgbòho must not fall. Gbogbo ẹni kó tó bá ní àwọn méjèèjì ò ní ṣàṣeyọrí, ilẹ̀ máa lanu agbẹ̀jẹ̀ wọn. Ilẹ̀ máa lanu agbẹ̀jẹ̀ wọn. Whoever, anybody tó bá tún preach another thing, tó sáṣẹ́ under the platform of Baba Akintoye, tó sáṣẹ́ under the platform of Olóyè Sunday Ọmọdéyẹmọ Ìgbòho, that preach another thing tó wà contrary to the Yorùbá nation, ilẹ̀ Yorùbá máa gbẹ̀jẹ̀ wọn. Bí ilẹ̀ Yorùbá ò gbẹ̀jẹ̀ wọn, ilẹ̀ Amẹ́ríkà gbẹ̀jẹ̀, ti London àgbẹ̀jẹ̀, ti Canada àgbẹ̀jẹ̀, ti Italy àgbẹ̀jẹ̀, ti Spain àgbẹ̀jẹ̀, Germany, gbogbo ìlú kìlú tẹ́ bá wà, àgbẹ̀jẹ̀ onítọ̀hún, àgbẹ̀jẹ̀. Mo ṣe ẹ ṣe rí i pé mo ṣe drive wọ ní from Kwara to Ekiti State, orin kan náà ní gbogbo wọn kọ́kọ́ pé èyí lé o, àrírú èyí rí. Ọlọ́run àwa máa fọ̀tá wa wọn, àwa máa daṣọ bò lórí. Who is Ayílóge? Kí ni ọ̀bọ Ayílóge ṣe sórí tí nàkẹ́ ò ṣe? Bàbá ò lè sọ wípé ẹ jáde síta kẹ́ lọ máa jà, ẹ̀yin ni kẹ́ ẹ fọnú gbé. We are saying that we are fighting for our right. Anybody tó bá fẹ́ disturb ògo yẹ, ó yẹ ká rí òǹtọ̀ gẹ́gẹ́ bí ọ̀tá. Àwọn tó lọ ń gbé dìde, ìyá mi ní kí ẹ ẹfútúgà á dára fún yín, ojú òní tì yín. Àwọn tó lọ́nu gbé dìde gẹ́gẹ́ bí olórí wa, mo ní mo ṣe fi òní mo ṣe lọ sí case bàbá Awólọ́wọ̀. Nígbà táwólọ́wọ̀ sọ pé "I will quit politics", àwọn tó wà lẹ́yìn ẹni láyé wọn ò ní gbà. Wọ́n dìde, they fight the enemy of bàbá Awólọ́wọ̀ and they conquer the enemy. After they conquer the enemy, òun ló gbé UPN jáde síta. This time around, me and you as a media, as a believer in Yoruba nation, we must fight the enemy of Baba Akintoye. We must fight the enemy of Sunday Ọmọdéyẹmọ Ìgbòho ṣá. Bó bá jẹ́ ìyá mi, ìyá tó bí èmi ló ń tako iṣẹ́ tí Baba Akintoye ń ṣe àtọlóyè Ìgbòho, ó dọ̀tá mi. Bó bá jẹ́ bàbá mi ni, ó dọ̀tá mi ni. Bó jẹ́ aya tí mo bọ́ sílé ni, bó jẹ́ ọmọ tó tinú mi jáde ni, wọ́n máa tẹ̀ bí wọn dáa, wọ́n mọ̀. So bó lẹni yẹn ṣe wá jẹ́ sí ẹ pé ẹ bàbá ti ní ká má jà, ṣé bàbá wa jáde síta pé ẹ má jà? Ẹ̀yẹ já ló làákàyè wa. Aláàgbé iṣẹ́ tó lágbára dání, iṣẹ́ ọjọ́ ọ̀la tó jẹ́ wípé me and you, nígbà tá a bá dàgbà tán, tá a bá wọ̀. Ẹ má bá mi love, ẹ má bá mi like ẹ̀. Nígbà tó bá dọ̀la tó, èmi àtẹ̀yìn tá a fẹ̀yìntì, tá a wá ń wo àwọn ọmọ wa tá a ń ṣoríire, káwá compare pẹ̀lú ìyà tá à ń jẹ ní Nàìjíríà yìí. Say no to alábòsí. If you want to belong to Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà, if you want to belong to Baba Professor Banji Akíntóyè, ìkórìtà tá ti máa mọ̀ lélẹ́yìí pé anybody, enemy tọ́lọ́run bá ti gbójú ẹ̀ síta, God has already used Dr. Sabi to expose Ayiloges and team. Ọlọ́run ti lo ọmọbìnrin yẹn, Dr. Sabi Òṣùbà ẹ̀rẹ́. That wisdom kò ní yòrò, a máa pọ̀ sí ni. Ọlọ́run ti lò ó. Ẹ lọ gbọ́ program woman yẹn tó ṣe lánàá, ṣé àná ní àbíjẹta? Ọlọ́run ti lo ọmọbìnrin yẹn to expose the Ayiloge. Ọlọ́run lo ọmọbìnrin yẹn láti tan ìmọ́lẹ̀ sí pé àwọn tó sọ wípé bàbá Akíntóyè, olóyè Sunday Igboho Òòṣà, olóṣèlú náà ṣiṣẹ́ fún, no case again. Ọlọ́run ti lo ọmọbìnrin yẹn láti tàn mọ́lẹ̀ sí pé bàbá àtolóyè Ìgbòho kọ́ ló ṣiṣẹ́ fún olóṣèlú o, Ayílóge and company ni, under the umbrella of YSDM, Yorùbá Self Determinations. Kó tó wá lọ ṣe program eléyìí tó ṣe lọ́dọ̀ bàbá Àrùpọ̀rí. Let us see the reality in media that don pariwo ẹ̀ that you create a group in the name of the Yoruba nations, that you create a group in the name of this Yoruba self-determination movement, that you see the truth tó dákẹ́ tó sọ.
Torí tó lè parí struggle yẹn lára tó dákẹ́ because you belong to that person tó sọ ayé àyọ ẹ kúrò ní group òun ni. Save Yorùbá. So enough is enough, enough is enough. Gbangba làṣà ń ta, a lè má bá lọ báyìí, a lè má bá lọ báyìí. Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ gbé Akíntóyè, professor, tó gbé wọn dìde, Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ gbé ọmọ màmá mi kan sọ fún mi ní ṣé last week ni, ó ní nígbà táwọn àti Ìgbòho jọ ń sọ̀rọ̀, ó ní ó sọ̀rọ̀ débi kan dẹ́ bù sẹ́kún pé ó wá ní pé tó bá jẹ́ pé òun mọ̀ pé ìjàngbara ní iṣẹ́ tó ń wá ṣe nílé ayé ni, òun ò ní níyàwó dípò bí pé kò ń bímọ. Somebody that surrender everything tó ní, ó surrender ẹ̀ because of Yorùbá race. Ó gbéra ẹ̀ sí low low tabari kan mi tó jó zero level because of Yorùbá nation. Gbà mí tabajọ wà ń kú tọ́nu nígbà tí àwọn kan lé mi tọ́nà fẹ́ sọ mí sẹ́wọ̀n, tí n bá wo inú orí iṣẹ́ àti Ìgbòho ń jókòó lé, ẹni tó dìde order chair from German wá sílé ẹ̀, tó order chair láti Germany, tó bá wọ sitting room Sunday Igboho láàrin 30 seconds, tó o bá dénú AC rí, wàá ti máa sùn níbi tó wàá rò pé paradise ló wọ̀ ni. Ó di kí aṣí window ńlẹ̀, kó jẹ́ pé fan ni ọmọ fẹ́ tí Ìgbòho ó ní àǹfààní tó fi ń fẹ́ ara ẹ̀. He surrender himself to the zero level because of what? Because of we the Yorubas. N tẹ́mi bá Gani jà fún nìyẹn. Gani ò gbà mí níyàwó, kò tẹ̀mí lọ́mọ pa. So tí n bá lè fèsì Gani, Gani did not play politics. Owó politics ló fẹ́ jẹ́. Ẹni tó wá sá sí under Yorùbá nation, under the umbrella of Yorùbá self-determination, ìyẹn nìkan kọ́, a second command tó wá ń play politics that want to turn the YSDM to APC, kí media kan wá dákẹ́, àdẹ́bọrúbi. Ẹ̀yin èèyàn mi, yóò dára fún yín. Ẹ jẹ́ kí n tún wọlé, kí n tún mú mi ká tún pàdé lálẹ́. Báwọn bá láwọn ò ní gbọ́, àwa náà ò ní gbà. I use this opportunity to call all the media again. Ẹ jẹ́ àfọgbọ́n ṣe. Bàbá Professor Banji Akíntóyè ò ní ní ká jáde síta kẹ́ lọ jà. Bàbá Olóyè Ìgbòho ò ní jáde síta kẹ́ lọ jà. Ìjà kọ́tẹ́ là ń jà yìí. À ń sọ fáwọn èèyàn pé irọ́ tán pamọ́ bàbá Akíntóyè, irọ́ tán pamọ́ Olóyè Ìgbòho, irọ́ ni. Ayílóge ló ń play politics ṣíkẹ́ náà. But tí media kan bá lọ keep quiet, ẹ ti mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ is not for Yorùbá nation. God bless you.